Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà fọ́rọ̀ ààbò inú ìlú lánàá, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ó mà ti gbé ìgbésẹ̀ èyí tó fi hàn pé ó ti múra láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), àti pé ìjà àárín òun àti bàbá ìsàlẹ̀ nínú òṣèlú tẹ́lẹ̀, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Bísí Àkàndé, ìjà náà kò tí ì yanjú rárá àti rárá o. Kì í ṣe ìròyìn mọ́ pé láti ọdún díẹ̀ ní àárín Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu tó dàbí bàbá àtọmọ ń di òṣèlú tẹ́lẹ̀ ń ló mà dàrú, tó sì jẹ́ pé ohun tó ṣokùnfà ìjà wọn ò ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá, Alhaji Gbóyèga Oyètọ́lá, tó sì jẹ́ pé látìgbà náà gbogbo gbìyànjú àwọn tó fẹ́ parí ẹ̀ wọn ò rí parí, nítorí níṣe ni ìjà náà ló ń le koko sí i. Lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún 2 sẹ́yìn, ìyẹn lọ́dún 2022, níṣe ni Arẹ́gbẹ́ṣọlá kò máa ṣiṣẹ́ fún Gbóyèga Oyètọ́lá, tí wọ́n sì ní ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè, ìní Arẹ́gbẹ́ṣọlá ló ṣiṣẹ́ fún. Yàtọ̀ sí eléyìí, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá, bó tilẹ̀ jẹ́ pé Arẹ́gbẹ́ṣọlá ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó sì tún ń ṣiṣẹ́ nínú ìjọba APC nígbà náà, níṣe ni ó máa ṣiṣẹ́ fún Tinubu tí ó sì jáde polongo ìbò fún ọkùnrin náà. Ní báyìí, lásìkò tí ìròyìn ti ń lọ pé Arẹ́gbẹ́ṣọlá ó ti fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC pàápàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níṣe ni àpẹẹrẹ máa hàn nínú ọ̀sẹ̀ tá a wà yìí, nígbà tí Arẹ́gbẹ́ṣọlá tó ti lọ yọ àwòrán Tinubu, Buhari àti Bísí Àkàndé tó wà ní ilé ẹgbẹ́ òṣèlú ẹ̀, ìyẹn ọ́fíìsì ẹ̀ tó ń lò ní ìlú Òṣogbo, ìyẹn tí wọ́n ń pè ní Ọ̀rànmíyàn House. Níṣe ni Arẹ́gbẹ́ṣọlá ó ti yọ àwòrán àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó sì jẹ́ pé àwòrán aṣíwájú ìran Yorùbá ní olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tó tún jẹ́ mínísítà ètò ààbò, tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, olóògbé Bọ́lá Ìgè, ó ní Arẹ́gbẹ́ṣọlá fi síbẹ̀ ó tó sì gbé àwòrán ara tiẹ̀ tó gbé sáàrin. Arẹ́gbẹ́ṣọlá kò dúró sórí eléyìí. Ní ọ́fíìsì tó ń lò ní ìlú ẹ̀, ìyún ìlú abínibí ẹ̀, ìyún ìlú Iléṣà, níṣẹ́ náà ló tún ṣe nǹkan báyìí ó tó yọ àwòrán Buhari, Tinubu àti Bísí Àkàndé ńbẹ̀, tó sì gbé àwòrán rẹ̀ Awólọ́wọ̀ àti Bọ́lá Ìgè síbẹ̀. Látìgbà táwọn èèyàn ti rí eléyìí láriwo ńlá ti sọ, táwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé èyí tí Arẹ́gbẹ́ṣọlá ìgbésẹ̀ tó gbé yìí ó ti fi hàn yìí pé ó ti múra láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, àti pé ìjà òun àti Tinubu kò ṣetán láti parí ní ìgbàkúùgbà sí àsìkò yìí.